Ẹ̀yin èèyàn wa, àṣírí ńlá tún ti tú o. Bẹ́ẹ̀ ni, àṣírí eléyìí lágbára. Wòlíì Prophet Ṣẹ́gun Adébáyọ̀ ni wọ́n tú àṣírí yìí nínú ọ̀rọ̀ tí bàbá bàbá wa, ọ̀jọ̀gbọ́n Professor Bánjí Akíntóyè, tí wọ́n sọ láìpẹ́ yìí ni wọ́n ti tú àṣírí yìí. Wọ́n ní láti ìlú Senegal ni wọ́n ti ń darí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Eléyìí lágbára o, eléyìí lágbára. Wọ́n wá sọ̀rọ̀ lórí olóyè Sunday Igboho wípé àwọn ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé Sunday Igboho lẹni tọ́lọ́run fi òmìnira ilẹ̀ Yorùbá rán, pé tí ò dẹ̀ mikàn rárá ni, tí ọ̀rọ̀ yìí kò yingin kúrò níbi tó wà. Àwọn nìkan kọ́ ló sọ̀rọ̀. Tá a bá ti wo fídíò tí wọ́n tán, màá tún gbé fídíò Prophet Nasiri Israel, ẹ̀ tún gbọ́ títí wọn náà, message táwọn náà tún give lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho àti bàbá Akíntóyè. Àwọn náà tún sọ wípé kí lásìkò yìí, tá a bá lè rí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá bíi méjì, mẹ́ta, mẹ́rin tí wọ́n máa darapọ̀ mọ́ bàbá Akíntóyè, wípé ńkọ́ o, òmìnira tá à ń wá, a máa rí gbà. Ọ̀rọ̀ pọ̀ tó ń sọ o, mo kàn ní kí n máa yọ́ díẹ̀ kọ̀ọ̀kan fún wa ni. Ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ nínú fọ́nrán yìí. Ẹ wo, ẹ bá mi share fídíò yìí o, ẹ bá mi share fídíò yìí, torí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lẹ̀ Yorùbá yìí, tá a bá jà fún òmìnira, kí la wá fẹ́ ṣe? Ṣé bá ṣe máa bá lọ lélẹ́yìí? Ẹ bá jẹ́ ìdáyìnlágara, ẹ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ.
Ní àná, Bàbá Akíntóyè tú àwọn àṣírí kan.
Yesterday, Baba Akintoye released some secret, he exposed some secrets.
Ẹnìkan ló send kinní yẹn sí mi láti UK.
Someone sent that information to me from UK.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé láti Senegal náà ti ń rule orílẹ̀-èdè?
Do you know that all the way from Senegal they are ruling this nation?
Láti Senegal.
All the way from Senegal.
Láti Senegal.
All the way from Senegal.
Láti Senegal.
All the way from Senegal.
Náà ti ń rule orílẹ̀-èdè yìí.
They are ruling this nation.
Bàbá yẹn tú àṣírí.
That father exposed the secret.
Ó ní Bùkọ́lá Sàràkí ló sọ bẹ́ẹ̀.
He said Bukola Saraki said it.
Wọ́n tú àṣírí gan.
He exposed a lot of secrets.
Agbára òkùnkùn táwọn Fúlàní fi ń darí wa lórílẹ̀-èdè.
The power of darkness that the Fulanis are using to direct us in this nation.
Àwọn ló pa Abacha.
They are the one that killed Abacha.
Wọ́n bàbá yẹn sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀.
He said a lot of things.
Ah, ẹ dákun, ẹ jẹ́ á gbàdúrà.
Please let us pray.
Gbogbo àwọn pásítọ̀ nílẹ̀ Nàìjíríà ló yẹ kó gbàdúrà yìí.
All pastors in Nigeria ought to pray this prayer.
Gbogbo àwọn wòlíì ló yẹ kó gbàdúrà yìí.
All prophets ought to pray this prayer.
Ẹ jẹ́ á bọ́lọ́run sọ̀rọ̀.
Let's talk to God.
Nígbà tí bàbá yẹn sọ̀rọ̀ débì kan,
When the father spoke to an extent,
omi dẹ̀ ń jábọ́ lójú mi.
and tears were flowing from my eyes.
Kí ló mú kómi jábọ́ lójú mi ni wípé ẹ̀mí Ọlọ́run ò sí mọ́ fún gbogbo àwọn tá à ń pera wa ní jíò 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 lórílẹ̀‐èdè.
Why that tears? The Spirit of God is no more for those of us that will call ourselves
Ẹ̀mí Ọlọ́run ò sí mọ́.
The Spirit of God is no more.
Wọ́n á tún pè wá s'Aso Rock, à ń lọ bẹ̀.
Call us to Aso Rock, we'll go there.
Ẹ sì mọ̀ pé àwọn tẹ́ ẹ lọ ń gbàdúrà fún, ẹni òkùnkùn ni wọ́n.
That those you go to pray for, they are people of darkness.
Bàbá Ọlọ́run máa ṣe nǹkan.
I know God is going to do something
Torí mo gbàgbọ́ gan.
because I believe Him so much.
Bàbá yẹn ní láti Senegal
That father said all the way from Senegal
ni wọ́n ti ń rule wa lórílẹ̀‐èdè.
that they are ruling us in this nation.
Wọ́n ní àwọn Fúlàní Senegal.
He said the Fulani is in Senegal.
Báwọn náà máa ń pàṣẹ.
They are the one that decree.
Bàbá yẹn sọ̀rọ̀.
He said the Lord.
Mo dẹ̀ bẹ̀ sí dá sun ẹkún.
And I was solely crying.
Ẹ jẹ́ ká gbàdúrà o.
Let us pray.
A lágbára.
We don't have power.
A lè dira.
We can't package ourselves.
Ṣùgbọ́n Ọlọ́run wa, Jésù Olùgbàlà tí àwa gbàgbọ́ yìí.
But our God, Jesus Christ, that we believe.
Ẹ̀mí Mímọ́ tí àwa gbàgbọ́ yìí.
His Holy Spirit that we believe.
Ẹ jẹ́ á bẹ̀ lọ́wẹ̀.
Let's beg him and send him on errand.
Sọ idà ìdájọ́ kalẹ̀.
Release the sword of judgment.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Bàbá yẹn sọ̀rọ̀ kan tá a ti sọ ń bì.
That father said something that we've already said here.
Ó ní nígbà tó ń gbá research.
He said when he did his research,
Bóyá 1963.
probably in the year 1963,
Ó lóun gbá research nípa gbogbo Yorùbá.
he did his own research with respect to all Yoruba tribe.
Òun gbá research nípa gbogbo ilẹ̀ Yorùbá pátápátá.
Concerning Yoruba land, he did his own research.
Ó lóun kọ̀wé, òun kọ̀wé yẹn.
He wrote a book.
Ó lóun wá, ó ní wọ́n ń pe ìlú kan ní Ìkìrun.
That they call a town Ikirun.
Ó ní láti Ìkìrun yẹn náà tí wàá sọ pé ìlú kan wà, wọ́n dárúkọ ìlú yẹn.
And from Ikirun, they said there is a particular town. They mentioned the name.
Pé wọ́n ní bàbá kan wà ńbẹ̀.
That there is a father there.
Pé bàbá yẹn, iwájú Ọlọ́run ló wà.
That that father is always before God.
Wọ́n nígbà tó wá mú òun dọ́dọ̀ bàbá yìí,
When they took him to this father,
wọ́n ní bàbá yìí sọ pé, ẹ gbọ́ dáadáa, ẹ jẹ́ á gbàdúrà o.
this father said, "Hear me well and let us pray.
Ah, ẹ jẹ́ á gbàdúrà.
Let us pray.
Ẹ jẹ́ ń sọ tọrọ kan fún yín.
Let me tell you one truth.
A máa sọ pé ilẹ̀ ọba, ilẹ̀ ọba kọ́ ni ilẹ̀ ọba, Yorùbá gangan ni ilẹ̀ ọba.
We'll be saying the land of the king. We'll call a place the land of the king. That's not the actual land of the king. Yoruba land is the actual land of the king.
Yorùbá gangan ni ilẹ̀ ọba.
Yoruba land is the actual land of the king.
Ilẹ̀ ẹrú
The land of slavery
ní àwọn UK, Europe, America.
is UK, Europe, and America.
Ó nígbà táwọn wá dọ̀dọ̀ bàbá yìí, ó ní bàbá yìí wá sọ pé, pẹ̀lẹ́ o, Sórí ìran Yorùbá,
So when they got to this father, this father said, "Well done. Do you see the generation of the Yoruba?
iwájú Ọlọ́run ni wọ́n wà o.
They are before God.
Pé ọba ni wọ́n.
That they are kings.
Pé ọba gangan ni wọ́n.
They are the true king."
Ah, ẹ dákun, ẹ jẹ́ á gbàdúrà.
Please let us pray.
A ti sọ nǹkan nù.
We've lost something.
Ó ní òkè ní Ọlọ́run gbé Yorùbá sí.
He said God placed the Yoruba nation in high there.
Ní orílẹ̀ ayé.
Among the world.
Ó ní òkè, ó ní iwájú Ọlọ́run ni wọ́n wà.
That we are up there.
Ó ní bàbá yẹn wá sọ nǹkan kan.
He said this father now said something.
Pé àwọn òyìnbó yẹn ti rí ti pẹ́.
That the why they've seen this for long.
Pé láti máa gbé Yorùbá wálẹ̀.
To always demote the Yorubas.
Ó ní mọ̀ọ́tọ́ tí tán máa máa ṣe kinní yẹn.
He said when they want to do that thing,
Ó ní bẹ́ẹ̀ ni Ọlọ́run á máa gbé àwọn kan dìde láti lè mú kí Yorùbá dé òkè yẹn.
that God will now be raising some people so that Yoruba tribe can get to the top.
Ó ní bàbá yẹn sọ bẹ́ẹ̀.
He said that father said it,
Ó láwọn kan á máa dìde, wọ́n á máa ja ìjà yẹn.
that some will be rising, they will be fighting that battle, they will be fighting that battle.
Wọ́n á máa ja ìjà yẹn. Praise the Lord.
Hallelujah.
Mo ti sọ bíi pé Sunday Igboho, Ọlọ́run ló yàn án.
I've said it there that it's God that picked, that elect Sunday Igboho, that selected him.
Ó sì nídìí tọ́lọ́run fi yàn án.
And there's a reason God picked him.
Ẹ wá wo tó ń ṣẹlẹ̀ ń sìn.
Look at now what happened now.
Ọba Ifẹ̀ ti ń pè ní ìsìn pé máa bọ̀ wá gbà wá o.
The king of Ife is now calling him that come and save us.
Nígbà tí gbogbo àwọn ọba jẹ̀jẹ̀kújẹ tán, wọn ò fẹ́ kú.
When all the kings, they've eaten nonsense, they don't want to die.
Ah, ẹ jẹ́ á gbàdúrà.
Let us pray.
Ọlọ́run sọ idà ìdájọ́ kalẹ̀.
God released the sword of judgment.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Àwọn tó bá travel lọ sí Benin lánàá,
Those that traveled to Benin yesterday,
wọ́n ń ròyìn kan táwọn Fúlàní yẹn ṣe lọ́nà rẹ̀.
they mentioned the things that the Fulani did along Ore.
Ẹ jẹ́ á gbàdúrà.
Let us pray.
Yorùbá ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé
Yoruba is now saying
àwọn ní nǹkan táwọn lè fi pa wọn run.
that they have what they can use to destroy the Fulanis.
Létà wà lẹ́sẹ̀ wá ń sọ pé ẹ ní nǹkan tẹ́ lè fi pa wọn run.
His later they are now saying you have what you can use to destroy the Fulanis.
Ah, mo fẹ́ ká gbàdúrà o.
I want us to pray.
Àwa ní Ọlọ́run.
We have God.
Mi ò mọ ti yín o.
I don't know about you.
Èmi ní Ọlọ́run.
I have God.
Mo gbàgbọ́ gan-an.
I believe strongly in Him.
Mo gbàgbọ́ sà.
I believe in Him.
Ah, mo gbàgbọ́ o.
I believe in Him.
Mo gbàgbọ́.
I believe in Him.
Ó sọ kíní kan fún yín.
I'm telling you something.
Nígbà tí ìjọba yìí ti bẹ̀rẹ̀,
Since the inception of this government,
president ni mo rí, òun ni mo rí ending of a president Nigeria.
I saw him as the last president to rule this nation.
Ẹ dákun, ẹ jẹ́ á gbàdúrà.
Please let us pray.
Fi idà ìdájọ́ ṣẹ́gun àwọn èèyàn burúkú.
Use the sword of judgment to conquer the evil ones.
Ní ilẹ̀ Yorùbá yìí, gbè wá níjà.
In this Yoruba nation, Avenge us.
Àwọn àbọ̀dé pọ̀ nù wa.
We have a lot of bewitchment.
Ọba gan wà nù àbọ̀dé.
Even kings are part of agents of bewitchment.
Ọba tó gba 1 billion lọ́wọ́ àwọn Fúlàní.
The king that collect 1 billion from the Fulani.
Táwọn aláàfáà náà ń gbowó.
And the Islamic cleric is also collecting theirs.
Pé kán máa pa wá.
That they should be killing us.
Ẹ wo bọ́lá òun ṣe ń yẹ̀yẹ́ wọn lórí social media.
Look at the way God is disgracing them on social media.
Ó ń yẹ̀yẹ́ àwọn aláàfáà yẹn.
He's disgracing those Islamic clerics.
Wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀ nínú iyè ríra.
They are now talking out of reprobate mind.
Ẹ jẹ́ á gbàdúrà.
Let us pray.
Ní ilẹ̀ Yorùbá yìí.
In this Yoruba nation, Holy Spirit, avenge for us, fight for us.
Ẹ̀mí Mímọ́ gbè wá níjà. Gbè wá níjà.
Avenge for us, fight for us.
Ẹ̀mí Mímọ́ gbè wá níjà.
Holy Spirit, avenge for us. Pray.
Àdúrà tiẹ̀ lélẹ́yìn o.
This is your own prayer point.
Fi òpin ọdún yìí pa mí lẹ́rìn.
Use the end of this year to make me to laugh.
Tilétilé mi.
With my household.
Fi òpin ọdún yìí pa mí lẹ́rìn.
End of year to make me to laugh.
Ó yá, ẹgbẹ́ Jésù, ẹgbẹ̀rún abẹ́.
Orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́ àṣẹ ọ̀run.
Ṣàmín, Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Bàbá, ògo ni forúkọ rẹ̀.
Hallelujah.
Ó yá, dá wa lóhùn.
Àmín.
Ọlọ́run àwọn ọmọ ogun, ní orílẹ̀-èdè yìí, ó yá, dá wa lóhùn.
Àmín.
Tìbínú tìbínú, tìjà tìjà, tìdà tìdà, tagbára tagbára, tàṣẹ tàṣẹ, Ọlọ́run àwọn ọmọ ogun, lórílẹ̀-èdè yìí fi gbè wá jà.
Àmín.
Nípa àwọn tí ń tẹ̀jẹ̀ sílẹ̀, nípa àwọn tí ń pa ènìyàn, nípa àwọn tí ń dààmú wa lórílẹ̀-èdè yìí, ọba àwọn ọba, afẹ́kẹ́ ẹ la ọ̀nà àbáyọ tí gbogbo wọn á fi parun. Olúwa, ṣe bẹ́ẹ̀.
Àmín.
Ẹ̀mí Mímọ́, ṣe bẹ́ẹ̀.
Àmín.
Ah. Ẹ̀mí Mímọ́, ṣe bẹ́ẹ̀.
Àmín.
Afẹ́kẹ́ jà fún wa lórílẹ̀‐èdè àtòrílẹ̀‐èdè Yorùbá. Afẹ́kẹ́ jà kẹ́rù bà wá, káyà wa já. Ẹ̀mí Mímọ́, gbè wá jà.
Àmín.
Ọba àwọn ọba, fún gbogbo àwọn àyànfẹ́, àwọn ẹni bí ọkàn rẹ, àwọn ẹni tirẹ̀ níbí àti ní orílẹ̀-èdè gbogbo, lórúkọ Jésù, jẹ́ káàánú rẹ̀ ó sọ̀rọ̀.
Àmín.
Òpin ọdún yìí fi pa wá lẹ́rìn.
Àmín.
Bàbá, màmá, wàá rẹ́rìn.
Àmín.
Bùrọ̀dá, àǹtí, ayọ̀ máa jẹ́ tiẹ̀.
Àmín.
Ohun titun titun yóò ṣẹlẹ̀.
Àmín.
Àwọn nǹkan titun titun, ire titun, ayọ̀ titun, mo ní yóò ṣẹlẹ̀.
Àmín.
Mo tún sọ ọ́, mo pa á láṣẹ ni, níwájú rẹ, lẹ́yìn rẹ báyìí, àánú á máa sọ̀rọ̀ fún ọ.
Àmín.
Gbogbo ìjì kó dáwọ́ dúró.
Àmín.
Kó o tó kúrò mi nínú ìsìn tòní, ó rọ̀ lọ́hùn.
Àmín.
Ògo ni forúkọ rẹ̀.
Hallelujah.
Jésù Kristi Olúwa tó gbàlà wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Hallelujah mẹ́ta, ògo ńlá kan, yá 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 o.
Hallelujah. Hallelujah.
Eléyìí ní ti àwọn ọba ilẹ̀ Yorùbá. Láàárín àkókò sí 2027, àwọn ọba ilẹ̀ Yorùbá ti lọ. Àwọn olórí ilẹ̀ Haúsá àtàwọn ọba wọn, wọ́n fẹ́ fi ọgbọ́n wọlé sáwọn ọba ilẹ̀ Yorùbá lára láti kó wọn ní pápámọ́ra, láti ṣe ẹ̀tàn. Lẹ́yìn ìgbà tán bá ṣẹ̀tàn yẹn, ní tí wọ́n fẹ́ ṣe gangan, wọ́n ti máa àṣìwò ẹ̀. Gbogbo ohun tí ń lọ ní Nàìjíríà, ẹ lọ kọ́lẹ̀ o, wọ́n fẹ́ sọ Nàìjíríà di Islamic State ni o. Ìjọba tó ń lọ lọ́wọ́ yìí, ìjọba APC, fẹ́ sọ Nàìjíríà di Islamic State ni o. Ẹ kọ́ ilẹ̀ o torí ọ̀la. Number 3, ẹ fún ti àwọn ìdáhùn náà ni o. Ní ìgbà tí Òjúkú wá bá bàbá Awólọ́wọ̀ pé ẹ jẹ́ ká pín orílẹ̀-èdè Nàìjíríà, kólúkúlùkù máa lọ, nítorí pé a lè bá àwọn Haúsá gbé, wọn ẹ̀ ṣènìyàn, ẹranko ni wọ́n. Awólọ́wọ̀ dalẹ̀ Òjúkú, ó lóun ò lọ. Tí ẹ wá wò ó títí di òní, sí Awólọ́wọ̀ yẹn pàpà jẹ́ olórí ní Nàìjíríà? Ẹ wá wo gbogbo tó dé bá lẹ́yìn àti di àárọ̀ yìí. Ẹ wá Wò now, pínpín tí Awólọ́wọ̀ sọ pé ká má pín nígbà yẹn, gbogbo ẹ̀mí tó ń sọnù ní ìsín báyìí, orí Awólọ́wọ̀ ló wà. Kẹ̀jẹ́ wa, ẹ̀jẹ̀ yẹn orí Awólọ́wọ̀ ló ti máa máa ké, torí pé tó bá jẹ́ pé a ti lọ ń gbà náà bá gbogbo wàhálà tá a kojú ẹ̀ yìí kò ní sí. Ohun méjì ló dẹ̀ máa, ohun mẹ́ta ló dẹ̀ wà níwájú Nàìjíríà. Wọ́n pínpín; two, kí sọ́jà gbàjọba; three, bóyá ká yí padà, kí orílẹ̀-èdè ó yí padà nínú ìwà búburú wọn, kọ́lọ́run ó fàánú gbà wá. Lẹ́yìn mẹ́ta yẹn, ẹ gbàgbé ẹ̀, orílẹ̀-èdè yóò lè rọ, kò lè rọgbọ. Àwọn ọba tó dẹ̀ ọba ilẹ̀ Yorùbá tí wọ́n tó ń ṣe gbogbo nǹkan láti lè tún ta wá sọ́wọ́ Haúsá, ẹ lọ kọ́ ilẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bàbá wa Akíntóyè, ìdúró rẹ̀. Tá bá jẹ́ pé a rí àgbà bíi mẹ́ta bí bàbá Akíntóyè nílẹ̀ Yorùbá, both Christian and tradition, ìbá ti dáa. Ṣùgbọ́n ó ṣeni láàánú pé àárí àgbà bíi bàbá yẹn. Ṣùgbọ́n Ọlọ́run á dẹ̀ rọra ẹ̀mí ẹ̀. Ikú ọdún 2026 kò ní mú lọ lákòókò torí ìyà ń jẹ wá. And mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọba Aláké ti Ẹ̀gbá àti Tẹ́jú Oṣó. Àwọn ọba méjì yẹn, à ń wọ̀sí wọn. Ẹ̀mélòó lórí wọn ní party? Ẹ̀mélòó lẹ́rí wọn kán máa lọ party káàkiri? A dẹ̀ tó dúpẹ́ fún ìgbé ayé bàbá wa Olúbàdàn tó ṣẹ̀ tó jẹ́ ẹ̀. A rí i pé di àkókò yìí, ilé rẹ̀ ló wà, kì í tẹ̀lé àwọn ọba tó lọ ń ṣe ceremony káàkiri. Gani Adams lòun jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, inú ilé rẹ̀ party ló ti ń jẹ́, kò tó gbà wàhálà. Ìyẹn nípa ti àwọn ìbéèrè mi, mo dá gbogbo ẹ̀ papọ̀ ní o. Ní ìsín, mo bẹ̀ Sunday Igboho kó jókòó síbi ó wà, kó jẹ́ kílẹ̀ Yorùbá ṣẹ̀sìn wọn, kíyà ó jẹ wọ́n. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dáṣẹ́ bí káàkiri báyìí, wọ́n ṣe security meeting, kó fi wọ́n lẹ̀. Kò kì í ṣe Haúsá ló gbé Sunday Igboho sí ẹ̀wọ̀n o. Haúsá kọ́ ló ń bá Kánú jà, Yorùbá ló ń bá Sunday Igboho jà, Ìgbò ló ń bá Kánú jà. Mo sọ kan nígbà kan tí gbogbo wọn bínú. Mo nígbà tí ẹ mà tó bá jẹ́ pé adájọ́ Nàìjíríà, adájọ́ tó dájọ́ Kánú jẹ́ ẹni tọ́pọlọ ẹ̀ pé, tí Nàìjíríà ọpọlọ wọn pé, tíjọba Tinubu ọpọlọ wọn pé, ṣebí adájọ́ wà nílẹ̀ Ìgbò, ṣebí ó yẹ ká pé adájọ́ ilẹ̀ Ìgbò kó dá ẹjọ́ Kánú? Ṣebí ó yẹ kí bàbá Tinubu kó pe adájọ́ Haúsá kó dájọ́ Kánú, ká má dá kó má sọmọ Yorùbá ló dá? Ṣùgbọ́n ìmọ̀ òsì lórí wọn, wọn ò ní mọ̀, wọn ò ní mọ̀. Ọmọ Yorùbá ẹ̀ gọ̀ bá ṣe ń gọ̀ yìí. Ìyẹn èkíní, ìyẹn ní ìtẹ̀síwájú. Eléyìí mo dẹ̀ tún fẹ́ bẹ Tinubu kí n tó sọ ti bàbá Adébóyè. Mo ń béèrè nǹkan méjì lọ́wọ́ Tinubu. Nǹkan méjì ni kí Tinubu ṣe ní ìjọba rẹ̀. Èkíní, ó lóun fẹ́ yọ police security guy kúrò lọ́dọ̀ àwọn VIP. Kó jọ, àdúrà tí mò ń gbà, Ọlọ́run á jẹ́ kó rí ṣe. Ẹ rí wípé láàárín ọdún kan tí Tinubu bá lè ṣe, gbogbo àwọn èèyàn burúkú wọ̀nyí, àwọn èèyàn àwọn wọn á pa wọ́n dànù. Gbàtà àrí wọn pa ní àfi pa àwọn innocent. Kí Tinubu jọ lọ́wọ́ nítorí Ọlọ́run, kó yọ àwọn police kúrò lọ́dọ̀ àwọn èèyàn ńláńlá yìí, kó wá àwọn bandits ó bá wọn ká pa wọ́n dànù. I'm sorry to say that, torí wọ́n ti ta orílẹ̀-èdè yìí. Ẹ̀bẹ̀ kejì tí mo bẹ̀ Tinubu, kó jọ kó sọ fún àwọn speaker at house kí wọ́n ṣe DNA test lọ́fẹ̀ẹ́, kí olúkúlùkù mọyì ọmọ tó bí, kí wọ́n gbé jáde, kí DNA test jẹ́ free ní Nàìjíríà. A máa ọmọ àlè àti ọmọ ọkọ yàtọ̀, torí ọmọ àlè ti dàgbà ní ìjọ nílẹ̀ Yorùbá ní Nàìjíríà. Nǹkan méjì tí mo ń gbàdúrà kọ́lọ́run jẹ́ kó rí ṣe nìyẹn.
Eléyìí tí bàbá Adébóyè, bí Awólọ́wọ̀ ṣe kó wa sí ìgbèkùn, òun náà ni bàbá Adébóyè náà. Mo sọ́rí o, ikọ̀ Ọlọ́run ni o, àyànfẹ́ ni o, ẹni ìpèlú o, ọmọ Ọlọ́run ni, ojúlówó ọmọ Ọlọ́run ni. Ṣùgbọ́n òun náà ni wọ́n ṣe ti ọ̀dọ̀ bàbá Adébóyè wọlé sí wa lára kìjọba APC. Ní tí bàbá Adébóyè dẹ̀ rò ní ìgbà yẹn ni pé wọ́n á gbà bóyá ọmọ Rìdíìmù máa ṣe president sí Nàìjíríà. Ìyẹn ohun tí gbogbo wa fojú sí nìyẹn, pé tí wọ́n bá parí, wọ́n á lè gbé fún Ọ̀ṣínbàjò. Ibi tán ti gbà mú wa nìyẹn. Bàbá Adébóyè náà ń lò láti mú wa sínú wàhálà táwọn. Ó sì dáa kó tètè máa bẹ Ọlọ́run fún wa bá àti gbogbo ẹ̀yin olórí, ká tètè máa bẹ Ọlọ́run fún wa àti gbogbo àwọn olórí, torí ọ̀tá wa ti wọ̀ o. Orílẹ̀-èdè máa da, Nàìjíríà máa da ẹlẹ́sìn kan o. Ọ̀tá wa ti wọ̀ o, ọ̀nà fi lò ní ìsín báyìí. Gbogbo ohun tá a wá fọkàn sí bí ẹ̀yẹ nígbà yẹn àti bàbá Adébóyè kò wá bọ́ sí ní ìsín, wọ́n gbabẹ̀ wọlé sí wa lára. Ìyẹn nípa ti ìbéèrè. Mo dẹ̀ tún tọrọ ẹ̀bẹ̀ ẹ̀ congress tó ń bọ̀ báyìí ní December, Redemption Camp first gate, mọ́tò ti máa pa èèyàn jù ń bẹ̀. Kí àwọn aláṣẹ ìjọ Rìdíìmù kí wọ́n ṣe flyover, kó má di pé àwọn kèfèrí máa rò pé bóyá wọ́n ń fi ẹ̀jẹ̀ àwọn èèyàn ṣe nǹkan kan. Ikú tó ń ṣẹlẹ̀ ń bẹ ti ń pọ̀ jù, kí wọ́n bá wa ṣe flyover síbẹ̀. Eléyìí kò yẹ kí n sọ bọ̀, mo sọ nítorí pé ọ̀tọ̀ ni advice, ọ̀tọ̀ ni correction, ọ̀tọ̀ ni kéèyàn gbógun tiwa. Nípa ọ̀rọ̀ àṣẹ òní, àṣẹ òní ò advice mi, kò dẹ̀ correct mi, ó kà gbógun tì mí ni. But mo ti fi alẹ́ Ọlọ́run lọ́wọ́. Àwọn ọmọ mi láwọn fẹ́ máa attack ẹ̀, mo ní ká má ṣe bẹ́ẹ̀. Òun kó gbogbo àwọn ọmọ ẹ̀ sórí afẹ́fẹ́ àtòun ó attack mi. Ìyí tí mo fi jù lọ nìyẹn. Ẹni tó lóun mọ Kristi nìyẹn, ẹni tó lóun ọmọ Ọlọ́run nìyẹn. Ìjágbèmí ọ̀fọ̀rí afẹ́fẹ́, àfẹ̀síkáyà powó of media, wòlíì ọlọ́pàá Ọ̀rànmíyàn nífẹ̀ẹ́ and of worldwide, elépè Daniel Awíkókó international. Bí ìbá rí bẹ́ẹ̀, ẹni tó lóun mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Ibo ló ti rí nínú Bíbélì pé ẹnìkan bú òun, ó wá kó gbogbo àwọn ọmọ ẹ̀ka lọ máa bàjà lórí afẹ́fẹ́? It is well, mi ò dá sí ọ̀rọ̀ ẹ̀. Finally, ohun tí mo fẹ́ sọ lẹ́ẹ̀kan sí, àdúrà méje àwọn àyànfẹ́ fún tọjọ́ keje. Mo fẹ́ kí ẹ gbọ́ ìrírí mi. Ní ọdún kan, mo máa ń lálàá, mo máa ń rí ìgbín ní gbogbo ìgbà. Tí n bá dẹ̀ ti lálàá rí ìgbín, olóore mi gbogbo á lọ, gbogbo nǹkan á dàrú, nǹkan bàjẹ́ fún mi. So ìgbín kẹ̀, àwọn ìran mi, mo gbọ́ nínú ìtàn pé wọn ò kí ń jẹ ìgbín nígbà náà. Gbọ̀ngbà tẹ́mi gba Kristi ní Olúwa àtolùgbàlà, mo ní kò sí èèwọ̀ fún mi, mo wá ń jẹ ìgbín, mo dẹ̀ ń like ìgbín. So to cut the story short, gbogbo ìgbà tí mo bá ti lálàárí ìgbín yẹn, bí n bá wà nínú àwẹ̀ 40 days, 30 days, 21 days, ìgbà tí n bá fẹ́ parí, màá la. Mo wá wà lórí òkè lọ́dún kan. Bí mo ṣe wà lórí òkè lọ́dún yẹn lọ́hùn, mo lálàárí ìgbín yẹn. Bọ́n ṣe ń ṣe program, mi ò lè ṣe program mọ́ torí àlá tí mo lá, inú mi bàjẹ́. Bí mo ṣe gbọ́ wòlíì Ọlọ́run kan nínú program nínú ṣọ́ọ̀ṣì lórí òkè kẹta ní Ìdó pé Olúwa wí pé ẹnìkan wà ní orí òkè yìí o, ogun kan ṣoṣo tó ní ní ìgbín. Olúwa sọ pé èèwọ̀ ìdílé ẹ̀ ni, Tó bá lóun ti gba Kristi, tí ò bá fi ìgbín yẹn sílẹ̀ kó bá wọn wọ̀, ogun rẹ̀ ò lè ṣẹ. Pé àfi tó bá wọ̀, tí ò bá jẹ ìgbín yẹn mọ́. Pé tó bá ń ka Bíbélì pé Olúwa ti sọ gbogbo di ọ̀tun, pé kò rán o, ogun yẹn ò ní bọ́, pé Olúwa sọ pé kóun sọ fún ìjọ tí mo máa wòlíì náà nìyẹn. Wòlíì yẹn wà ní, bàbá yẹn wà ní Ìkòròdú ní di àárọ̀ yìí. Nígbà tó sọ bẹ́ẹ̀, bàbá Kọ̀fọ́tà, nígbà tó sọ bẹ́ẹ̀ ni mo dìde lórí kíní. Ìgbà tá a parí, mo wá lọ rí. Ó ní kò sí ètùtù, kò sádùúrà, kí n lọ fi ìgbín èèwọ̀ ìlú wa yẹn sílẹ̀. Bí mo ṣe fi í lẹ̀ tán po èèwọ̀ ilé bàbá mi yẹn, bí mo ṣe fi ìgbín yẹn sílẹ̀ tí mi ò jẹ, bí mo ṣe bẹ̀rẹ̀ sí pàdé àwọn alágbára lórílẹ̀‐èdè, àwọn èèyàn ńláńlá nígbà yẹn, àwọn màmá Òkèrèké nígbà yẹn lọ́hùn, àwọn nígbà ìjọba bàbá Ọbásanjọ́, mo ṣe pẹ̀lú pàdé àwọn èèyàn ńláńlá nìyẹn tí Ọlọ́run bẹ̀rẹ̀ sí sí ọ̀nà mi títí di àárọ̀ yìí. Kí ni ẹ̀kọ́ tí mo fẹ́ mú jáde? Àdúrà tá a fẹ́ gbà ni pé ọ̀pọ̀lọpọ̀ wa, ogun tó borí wa, ogun pé a jẹ́ ogun, ohun tó jẹ́ kó ogun borí wa, ẹ̀kọ́ táwọn àlùfáà fún wa àti ìgbàgbọ́ tá a gbàgbọ́. Àdúrà àkọ́kọ́ tí mo fẹ́ kí ẹ gbà ni pé, Olúwa o, ogun tí ò lọ́nà àbáyọ tó jẹ́ pé ìgbọ́ràn nìkan ni ọ̀nà àbáyọ rẹ̀, Olúwa ràn mí lọ́wọ́ láti gbọ́ràn láti rí ogun yẹn ṣẹ́ láti àsìkò lọ. Ogun tó jẹ́ pé kò létùtù, kò lẹ́bọ, ìgbọ́ràn nìkan ṣoṣo ní ọ̀nà àbáyọ ẹ̀. Olúwa ràn mí lọ́wọ́ láti gbọ́ràn kí n lè rí àánú fi ṣẹ́ ogun náà. Àdúrà ìkejì, Olúwa gbà mí lọ́wọ́ ìjọba. Olúwa gbà mí lọ́wọ́, gbà mí nínú ìgbèkùn tí mo wà, tèmi gangan ò mọ̀ pé mo wà nú ẹ̀, tó sì ń fìyà jẹ ayé mi. Àdúrà ìkejì, Olúwa ràn mí lọ́wọ́ dé ìkòríta tí mi ò ní fi ayé mi, ayé àwọn ọmọ mi san gbèsè ẹ̀san mọ́ látòní lọ. Àdúrà ẹ̀kẹrin, Olúwa gbà mí lọ́wọ́ odi tó ogun tó mọ odi yé mi àtayé mi àti ìran mi ká. Olúwa gbà mí, kó fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Àdúrà àkárùn-ún, Olúwa, gbogbo ẹni tó rán sí mi láyé tó wà lọ́wọ́ ogun nǹkan ò lọ déédéé, Olúwa bá mi gbà á lónìí. Gbogbo ẹni tó rán sí mi láyé àti nínú pàápàá ní ètò kòkọ́dún yóò parí, tó wà lọ́wọ́ ogun àbí ìgbèkùn nǹkan ò lọ déédéé mọ́, Olúwa bá mi yọ wọ́n ní ìṣẹ́jú tí mò ń gbàdúrà yìí o. Àdúrà ẹ̀kẹfà, Olúwa jẹ́ n rí àánú gbà dé ìkòríta tí orí mi kan ṣoṣo yóò máa bọ́ àgbáyé. Olúwa jẹ́ n rí àánú gbà dé ìkòríta tí màá máa èmi nìkan ṣoṣo yóò máa bọ́ àgbáyé. Màá máa bùkún àgbáyé, kò dẹ̀ ní, kò ní, mi ò ní mà. Àdúrà ìkeje níbi tí a ti parí. Olúwa gbà mí o lọ́wọ́ ohun tí mò ń ṣe ṣùgbọ́n tí ò ní jẹ́ kí n dọ́run. Ohun tí mò ń ṣe tí mi ò kà sí tí ò sì ní jẹ́ kí n dọ́run. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀. Gbogbo àyìn ọmọ Ọlọ́run tí ẹ pín mẹ́sẹ̀gì tí ẹ dẹ̀ tẹ́tí sí. Gbólóhùn àkọ́kọ́ tí mo sọ ni pé lábẹ́ bó ti wùn ó rí, àdúrà ò ní já yín kulẹ̀. Orúkọ Olúwa ò ní já yín kulẹ̀. Àánú ò ní já yín kulẹ̀. Ìrànlọ́wọ́ ò ní já yín kulẹ̀. Ojú rere ò ní já yín kulẹ̀. Ohun gbogbo tọ́lọ́run dá sáyé yóò favour wa. Oṣù tuntun tá a fẹ́ wọ̀ kí December tó parí oṣù ọdún yìí tá a fẹ́ wọ̀ láìpẹ́ yìí, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ibi ni yóò gbà lọ́wọ́ wa, kò ní dájọ́ ibi fún wa. Ire ni yóò dájọ́ rẹ̀ fún wa, kò ní ti ọ̀run mọ́ wa. Ohun gbogbo tá a ní ìlò Fún ìparí ọdún yìí, mi ò mọ̀nà tọ́lọ́run yóò gbà ṣe. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mọ́, Olúwa kó lànà rẹ̀ fún yín. Àárín àwa àtọlọ́run kò ní dàrú. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run fún ti àjọ̀dún God Warrior Congress tá a parí. Ẹ ṣé gan, mo dúpẹ́ o, ẹ ṣé o. Ní ti Bíbélì tí a máa pín ní December 25, fún ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ ti gbé àwọn ìgbésẹ̀ àtẹ̀yin tó tún wà lọ́kàn láti tẹ̀síwájú láti ṣe, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo dẹ̀ bẹ̀ yín ní ìyọ́nú Ọlọ́run, ẹ gbàdúrà fún èmi náà. Òdodo lè dínkù pa ni kí òtítọ́ mọ́. Mo dẹ̀ mọ̀ pé òtítọ́ lè dínkù pa mí. Gbogbo ogun tó ń lọ lórí afẹ́fẹ́ nítorí òtítọ́, kí Ọlọ́run bá mi ṣe. Ìjọ CAC, kọlọ́run dá sí. Orílẹ̀-èdè Nàìjíríà, ìfẹ́ Ọlọ́run kó ṣẹ. Gbogbo àwọn ọmọ Ọlọ́run tó ń follow mi àtàwọn tí ó gbọ́ message mi, kí Ọlọ́run ó fi àmì hàn wọ́n ní rere tó bá jẹ́ lóòótọ́ ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo ni mí. Fún àǹfààní ẹ̀yin tẹ́ máa ní ẹ máa pè mí, mi ò kí ń gbé fóònù. Mò ń gbé fóònù o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ẹ bá pè mí, orúkọ mi lágbájá lágbájá, ibi báyìí ni mo ti ń pè, mo fẹ́ bá yín ní gbólóhùn. Then you text to me. Tí a bá dẹ̀ lè text, à ń ṣe voice note. Èmi gángan gbà mo bá rí, màá pè wá padà. My number remain the same, 08038030562. My name remain the same, Israel Nasiri Olúwàgbémidìde, ọkọ ìyàwó ẹ̀. Together we shall make eternity. A ó rí Kristi ká tó rí ikú. Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Bá mi pín message fún àwọn àyànfẹ́.